Bàbá olóyin Sẹ̀san Adéwùsì tá ń tọ́lọ́run. Gbogbo ènìyàn tó bá fẹ́ ròyìn ògidì, ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ.
Ta ni ó gba kánbó lọ́wọ́ ọmú? Ta ni ó gbósùn kíkùn lọ́wọ́ Ìlọrin? Ta ló lè bá Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run du ipò olóyin original ní Nàìjíríà? Kò sí. Ọkọ ló ní károko ìtabẹ̀yìn ló ní káwà gẹ́. Agbára tó bá lóun ó ká kòkó yóò wulẹ̀ daṣọ́ kó ni. Bẹ́ẹ̀ bá ń fẹ́ ojúlówó oyin gidi tí ò lábùlà àti àwọn ìwé àṣírí lílo oyin, Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ìwé 50 ìwòsàn téèyàn lè foyin ṣe. Kẹ́ ẹ lọ sọ́dọ̀ bàbá olóyin gan-an ní Bàbá Olóyin bus stop, Ìyẹ́sí Ọ̀tà, Ògùn State. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní fi lè tèmi sílẹ̀ o.
Ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ.
Ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin èèyàn ìlú, ibi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run, bàbá olóyin gan, bàbá olóyin original ló ń kí yín o. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní tán nílé gbogbo wa. Mo ní bí ẹ bá fẹ́ lo oyin níbi ayẹyẹ ìgbéyàwó, ẹ fẹ́ sọmọ lórúkọ, ẹ fẹ́ ṣe ayẹyẹ ìkọ́sẹ́yọrí tá a mọ̀ sí freedom ceremony, ẹ wá ń wá oyin gidi, oyin ògidì tí ò lábùlà, ẹ máa bọ̀ lọ́dọ̀ Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run, bàbá olóyin original. Ẹ wò ó, ó ní bó ṣe wà yìí, ó wọ́n o, ṣùgbọ́n bí tẹ́ ẹ bá gbé dé, wọ́n sọ fún yín pé oyin gidi ni. Ṣé ẹ wá rí i, bẹ́ẹ̀ bá fẹ́ lo oyin gidi, bóyá ẹ gbá jò lọ́dọ̀ àáfàá, wòlíì tàbí oníṣègùn ìbílẹ̀, tí wọ́n bá sọ fún yín pé kẹ́ ẹ lọ dà sí inú oyin ògidì, ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín ni o, ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ẹ má lo oyin ìrèké o, ẹ má lo oyin ṣúgà o, ọmọ ń bóògùn jẹ́ ni. Èmi ò wá sọ pé èmi nìkan mò ń ta oyin gidi, ṣùgbọ́n ẹ rí i dájú pé oyin ògidì òun náà lẹ́ra, oyin gidi, oyin gàn. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ ìgbéyàwó, ẹ wá ra oyin gidi, ẹ jẹ́ kí wọ́n fi oyin gidi kí wọ́n fi ṣàdúrà fún yín. Ẹ ṣe bí wọ́n ṣe é ṣe kó lè bá a rí bí ṣe é rí. Ṣé wá rí ọdún 12 rè tí bàbá olóyin ti wà lẹ́nu à ń ta oyin. Kò é sóyin nìkan ni mò ń ta o. Kí n tó bẹ̀rẹ̀ sí í ta oyin, iṣẹ́ tó yin ń ṣe ni mo kọ́kọ́ wá lọ. Odidi ọdún 5 ni mo fi wá iṣẹ́ tó yin ń ṣe lọ, mo sì ráṣìírí ẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí í ṣe ìwé lórí oyin. Ìwé àkọ́kọ́ tí mo ṣe, mo pè ní 50 àwòsàn tí oyin ń ṣe. 50 àwòsàn tí oyin ń ṣe, ó ní o, 50 àwòsàn tí oyin ń ṣe. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá wo ìwé Òwe orí 24 ẹsẹ̀ 13, Proverbs chapter 24 verse 13, ó ní ọmọ mi, máa jẹ oyin nítorí tó dára fún ìwòsàn. Bó o láṣẹ lóyin fún ìwòsàn, àṣírí ẹ̀ wà nínú ìwé yìí. Bó o láṣẹ lóyin fún ìwòsàn, ẹ tún wo Psalm 81 verse 16, èmi ò mú oyin jáde láti inú àpáta, èmi ò máa fi tó egungun ọmọ èèyàn. Psalm 81 verse 16. Bó o láṣẹ lò ó fún àwọn tó bá ní àìsàn eegun, ó wà nínú ìwé yìí. Tí ẹ bá tún wọnú Kùránì alápọ̀nlé, Quran chapter 16 verse 68 to 69, ó sọ pé Ọlọ́run dá kòkòrò nì, ó pe orúkọ rẹ̀ ní oyin, kó máa gbénú ogi àti inú àpáta. Gbogbo òwòsàn òun fi sára oyin, gbogbo òwòsàn òun fi sára oyin. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe lo oyin, 50 àwòsàn tó ń bẹ nínú oyin, Sẹ̀san Adéwùsì ló ṣe. Kò ń ṣe lẹ́yìn nìkan o, mo tún ṣèwé mi jáde tí mo pè ní Agbára Ìwòsàn Oyin. Agbára Ìwòsàn Oyin òun rèé o. Iṣẹ́ wà nú ẹ̀ náà, bá a ṣe lè lo oyin, ọ̀nà tá a lè gbà lo oyin fún ìwòsàn, gbogbo ẹ̀ ní bàbá olóyin original, èmi Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, tí mo ti kọjọ síbẹ̀. Ẹ̀rí tẹ̀ẹ̀kan tí mo kọ́ fi hàn yín yẹn, 50 àwòsàn, ó ní Yorùbá, ó dẹ̀ ní èdè òyìnbó. Tòyìnbó ẹ̀ ni mo pè ní 50 ways of using honey, 50 ways of using honey. Àwọn mi ò gbédè Yorùbá, wọn ò lè ka Yorùbá, ẹlòmíì ìjọba Yorùbá gan kò lè ka Yorùbá. Mo wá kọ tòyìnbó ẹ̀ lọ́tọ̀, mo pè yẹn ní 50 ways of using honey. Ó wà lọ́jà. Ṣé ẹ rí eléyìí tí mo pè ní Agbára Ìwòsàn Oyin yìí, Healing Power of Honey? Eléyìí mo ṣe ní èdè Yorùbá àti èdè òyìnbó. Mo kọ Yorùbá sápá kan, èdè òyìnbó sápá kan. Bí ẹ bá fẹ́ lo oyin, gbogbo ẹ̀ wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Mo tún ṣe fídíò lórí oyin o, fídíò CD lórí oyin tí mo dẹ̀ sọ àwọn àṣírí bá a ṣe ń lo oyin sínú ẹ̀ náà. Ó ní o, àṣírí oyin ni mo pè yẹn. Tẹ́ ẹ bá dọ́dọ̀ àwọn alágbàtà wa, ẹ ríra ń bẹ̀. VCD lórí oyin, ẹ gbé sí báyìí lẹ́ẹ̀mọ̀ wò tó lè mẹ́ni kóun tẹ̀ tó kàwé báyìí, ẹ ọmọ ń ṣe bákan fóun, ṣùgbọ́n ló máa rí fídíò kó ọmọ wò. Mo tún ṣe fídíò lórí oyin, oyin ìgàn ó ní. Tí ẹ bá fẹ́ ra àwọn ìwé yìí, owó ẹ̀wọ̀n o, ẹ pè mí lẹ́yìn ètò. Tẹlifóònù nọ́mbà mi 08054749455. Ẹ ti rí tí wọ́n ti ń gbé báyìí, tàbí ká ẹ pè kejì tí mo tún fẹ́ sọ yìí, 08099152118, 08099152118. Sẹ́ẹ̀rí kè wá ṣe oyin nìkan, mo tún gbé tuntun dé, ẹyin àparò. Tí ẹ bá tún wo inú Bíbélì mímọ́, Exodus chapter 16 verse 13, wọ́n mọ̀ sọ̀rọ̀ ẹyin àparò, wọ́n sọ̀rọ̀ ẹyẹ àparò. Wọ́n nígbà táwọn ọmọ Ísírẹ́lì péjọ síbì kan, kíní kan dé kìjikìji báyìí, ó sùrù bolẹ̀. Àwọn èèyàn pé kí leléyìí, Mósè, kí leléyìí? Ó ní ẹ wò ẹyẹ yìí, ẹyẹ tá a máa jẹnu. Àwọn èèyàn jẹ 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 jẹ, wọ́n tó ń fi tọ̀lá pamọ́, àwọn tó fi pamọ́ díjọ́ kejì papà ó bàjẹ́ ni. Ló fi sọ pé ẹ mọ́ sàníyàn ọ̀la, ọ̀la ni ó sàníyàn ara rẹ̀. Ẹ lọ wo Exodus chapter 16 verse 13. Ẹyin yìí, òun náà ni wọ́n ń gbé ṣiṣẹ́ ìwé yìí o. Ẹyẹ rẹ̀ wà, ẹyin rẹ̀ wà lọ́dọ̀ Sẹ̀san Adéwùsì. Mo ti kọ́ àwọn èèyàn tí wọ́n wá fún sẹ́mínà wa, mo ti kọ́ ọmọ ẹ̀ ṣe ń sìn. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ tún fẹ́ wá fún sẹ́mínà lórí ẹ̀, ẹ máa pè mí lẹ́yìn ètò. Ẹ jẹ́ kí n wá fi ẹyẹ yẹn hàn yín. Àwọn ọmọ mi ò mú ẹyẹ yẹn hàn yín nísìn. Èyàn lè gbéṣẹ́ kùlé, kò ń gé èèyàn jẹ, kì í bú èèyàn jẹ. Èèyàn lè gbéṣẹ́ kùlé tọ́jà pé tẹ́ ẹ bá fún lóúnjẹ láàárọ̀, tó bá dìrọ̀lẹ́ kẹ́ ẹ tún wá fún lóúnjẹ ni. Bẹ́ẹ̀ bá gbélé ọ̀sán, àwọn ọmọ yín lè bá yín fún lóúnjẹ. Ẹ̀rẹ́ o, ẹyin ẹ̀ wọ́n ju ẹyin adìẹ gangan lọ, ó wọ́n ju ẹyin àgíríkì lọ. ₦50 wọ́n ń tẹyọ kan, 1,500 ní kírètì kan. Tí ẹ bá fẹ́ ra oyin Ìyẹ̀sí Ọ̀tà, Bàbá Olóyin bus stop ní Ìyẹ̀sí Ọ̀tà, ẹ lè rí wa ń bẹ̀. Ṣé ẹ rí ẹyin yìí, kí n tó padà sọ fún ìwòsàn ní í ṣe o, òní ń pè ní healing egg. Béèyàn bá fẹ́ mọ bí ó ṣe lò fún ìwòsàn, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò. Bẹ́ẹ̀ ni mo sọ, tí ẹ bá pè mí lẹ́yìn ètò, gbogbo bẹ́ẹ̀ ṣe lò ó, màá ṣàlàyé ẹ̀ fún yín. Tí ẹ bá wo Quran chapter 2 verse 57, wọ́n sọ pé ẹ máa jẹ ẹyin yìí torí kò ní sábòsí fún yín. Ẹyin tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ náà nì, ẹyin àparò. Kwé ènìyàn ń pè o, àwọn kan ń pè ní kwé bird, kwékwé. Tí ẹ bá ń gbọ́ kwé kwé nì. Tí ẹ bá fẹ́ wá ra oyin tàbí ẹ fẹ́ ra ìwé, Bàbá Olóyin bus stop, Bàbá Olóyin bus stop nílùú Ìyẹ̀sí Ọ̀tà, Bàbá Olóyin bus stop nílùú Ìyẹ̀sí Ọ̀tà. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní tán nílé gbogbo wa o, láyọ̀ o.
Bàbá Olóyin Sẹ̀san Adéwùsì tá ń tọ́lọ́run. Gbogbo ènìyàn tó bá fẹ́ ròyìn ògidì, ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ.
Ta ni ó gba kánbó lọ́wọ́ ọmú? Ta ni ó gbósùn kíkùn lọ́wọ́ Ìlọrin? Ta ló lè bá Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run du ipò olóyin ọ̀ríjìnà ní Nàìjíríà? Kò sí. Ọkọ́ ló ní károko, ìtabẹ̀yìn ló ní káwà gẹ́. Agbádá tó bá lóun ó ká kòkó yóò wulẹ̀ daṣọ́ kó ni. Bẹ́ẹ̀ bá ń fẹ́ ojúlówó oyin gidi tí ò lábùlà àti àwọn ìwé àṣírí lílo oyin, Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ìwé 50 ìwòsàn téèyàn lè foyin ṣe. Bàbá Olóyin gan-an ní Bàbá Olóyin bus stop, Ìyẹ́sí Ọ̀tà, Ògùn State. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní fi lè tèmi sílẹ̀ o.
Ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ.